Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó àtúnṣe afárá bíríìjì Mọ́kọ́wá. Wọ́n ti sọ di mímọ̀ látinú ẹgbẹ́ òṣèlú ADC wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́ràn sí ọ̀rọ̀ tí Okonjo-Iweala bá sọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣe ìbánikẹ́dùn pẹ̀lú Ayéfẹ́lẹ́ látàrí iléeṣẹ́ rẹ̀ èyí tí iná bẹ́yọ níbẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò àti olóṣèlú tí wọ́n ń gbìyànjú láti ra ìbò níbi ètò ìdìbò tó ń wáyé ní ìpínlẹ̀ Ògùn lónìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan ni ó ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú irin tó wáyé lórílẹ̀‐èdè Denmark. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Alex Iwobi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ni wọ́n ti fi ojú sọ́nà láti kópa ní orílẹ̀-èdè àgbáńláyé ní sáà tó ń bọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìyọ̀ǹda owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 16.7 náírà fún àtúnṣe ojú ẹsẹ̀ tí afárá bíríìjì Mọ́kọ́wá ní ìpínlẹ̀ Niger, gẹ́gẹ́ bí àgbàrá òjò ṣe ti ṣe ìpalára fún afárá bíríìjì náà nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye Mohammed Idris ló kéde lé ní ìlú Abakaliki lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní lẹ́yìn tó ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde David Umahi. Idris sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gùn lé àbẹ̀wò ọlọ́jọ́ mẹ́ta sí àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí Idris léwájú fún. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi ni àwọn kàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì bu ọwọ́ lu owó náà lójú ẹsẹ̀. Wọ́n ní àwọn fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ gba ìtọ́ ara wọn dámì láti sọ dímọ̀ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe sí afárá bíríìjì náà fún ọdún 10. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Idris ṣe ti wá gbóríyìn fún àwọn méjèèjì lẹ́yọ kọ̀ọ̀kan, ó wá sọ di mímọ̀ pé àtúnṣe yìí ni ó jẹ́ èyí tí ó fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn, èyí tí wọn yóò sì máa kọrin rẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Niger àti àwọn ará ìlú náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ebonyi tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun àti rẹ̀ ni wọ́n jọ lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu ìgbésẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé afárá bíríìjì náà tó ní ìpalára ní ìjọba ìbílẹ̀ Mọ́kúá ni ó ti sọ ọ̀pọ̀ àwọn ènìyàn bíi 150 di ẹni tí kò ní ilé lórí. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbájúmọ́ ohun tí arábìnrin ìyáàfin adarí fún àjọ ètò okòwò lórílẹ̀‐èdè àgbáńláyé Ngozi Okonjo-Iweala èyí tí ó bá sọ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan ààrẹ àti ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n fi ọgbọ́n òṣèlú fẹ́ gbé ọ̀rọ̀ náà kúrò ní ojú ọpọ́n lásìkò yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC ṣe ti sọ di mímọ̀ wípé wọ́n ṣe ayẹyẹ ẹni tí Okonjo-Iweala jẹ́ nígbà tí wọ́n fẹ́ mú ọ̀rọ̀ rẹ̀ lókùnkúndùn. Gẹ́gẹ́ bí ìyáàfin náà ti pè fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́ àti àwọn nǹkan mìíràn tí yóò mú ayé ìrọ̀rùn bá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ADC Malam Bọ́lájí Abdullahi ni ó sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n mú ọ̀rọ̀ Okonjo-Iweala lókùnkúndùn. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe ti sọ di mímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti dúró dédé lásìkò yìí, ṣùgbọ́n nílò.
Ìdàgbàsókè láti lè rí pé àwọn nǹkan ní ìtumọ̀ nípa ti ìpèsè iṣẹ́ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yọ owó ìrànwọ́ epo kúrò tó fi yọrí sí oríṣiríṣi nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà àti bí owó ilẹ̀ wa náírà ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà sí ti ilẹ̀ òkèrè. Bákan náà, wọ́n gbé owó lórí àwọn nǹkan lóríṣiríṣi bíi ti iná mọ̀nàmọ́ná àti ti ìgbòkègbodò ọkọ̀. Wọn ní gbogbo eléyìí ni ó ti mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé Okonjo Iweala òun ni ó ti yànnàná ọ̀rọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń la àwọn nǹkan kọjá, tí ó sì sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtúnṣe nípa ti nǹkan wọ̀nyí. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti bá alága fún iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Fresh FM, olóyè Ọláyínká Ayéfẹ́lẹ́, àti ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ náà kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀nà tó wáyé ní ọjọ́ Ẹtì Friday, èyí tí ó ṣẹlẹ̀ sí olúìyá iléeṣẹ́ náà tó wà ní ìlú Ìbàdàn. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Suleiman Ọlárẹ̀wájú, èyí tí ó fi léde fún àwọn oníròyìn ní ìlú Ìbàdàn, ni ó ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò dùn mọ́ àwọn nínú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí kò lọ sí ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí ó ṣe pé Ayéfẹ́lẹ́ ní àbúrò rẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ wípé kó mọ́kàn kí ó sì wà pẹ̀lú ọkàn akin látàrí ohun tí ó ṣẹlẹ̀, wípé àsìkò yìí yóò kọjá, yóò sì padà lọ́nà tí ó yà lára ọ̀tọ̀. Wọ́n ní àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ṣáájú ètò ìdìbò èyí tí ń wáyé ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn arábí yìí ni wọ́n rí mú lọ́rùn ọwọ́ pẹ̀lú àwọn olóṣèlú kan tí wọ́n gbìyànjú láti ra ìbò lọ́wọ́ àwọn ará ìlú. Wọ́n ní àwọn afurasí yìí ni wọ́n ká mọ́ ilé ìtura kan tó wà ní Ìpẹ̀rù Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Nínú fọ́nrán kan tó ti gbòde kan ni wọ́n ti sọ dímọ̀ pé òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC àti arábìnrin kan ni wọ́n rí pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ti fi ọwọ́ òfin gbé wọn. Bákan náà ni wọ́n rí ẹnìkan tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn arábí yìí. Wọ́n níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ti jẹ́wọ́ wípé ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àjọ elétò ìdìbò ló ti kọ́kọ́ kàn sí wọn ṣáájú tó ti gba owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti lọ́wọ́ sí ìwà títà àti ríra ìbò lásìkò ètò ìdìbò náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan ni ó ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti fi ara pa lórílẹ̀‐èdè Kenya lọ́jọ́ Ẹtì Friday, níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú irin ó ti wáyé pẹ̀lú ọkọ̀ tó jẹ́ ti oko. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Bandrum ní agbègbè gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Denmark. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi àkọsílẹ̀ léde nípa ti ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni ó fi ara pa, èyí tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún wọn pẹ̀lú ọkọ̀ òfurufú helicopter. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sí orí ẹ̀rọ ayélujára láti ọ̀dọ̀ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ ojú irin, èyí tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X, ni wọ́n ti sọ di mímọ̀ pé níbi tí ọkọ̀ náà ti ń gbìyànjú láti bá tirẹ̀ lọ ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ti wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti sọ di mímọ̀ pé inú òun yóò dùn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ń bá lè rí ààyè gbà níbi ìdíje ilẹ̀ òkèrè ní ìparí sáà 2025-2026. Bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló kù díẹ̀ kí wọ́n pèrègede fún ìdíje ilẹ̀ òkèrè pẹ̀lú bí wọ́n ṣe ṣe dáadáa tó níbi ìdíje English Premier League ní sáà tí ó kọjá, ṣùgbọ́n lásìkò yìí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace níbi ìdíje FA Cup, èyí tó gbégi dínà ìrìn àjò wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final. Alex Iwobi, ẹni tó ti kópa níbi ìdíje UEFA Champions League àti Europa League lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn pé inú òun yóò dùn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ń bá lè kópa níbi ìdíje Ilẹ̀ òkèrè. Bákan náà ni ó sọ dímọ̀ pé torí òun fẹ́ padà sí ilẹ̀ òkèrè nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni òun ṣe ń sọ eléyìí ṣáájú. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàǹtì.